A tún kí wa káàbọ̀ sí ojúmọ́ ọjọ́ tuntun, ọjọ́ tí Olúwa dá pé kí a máa yọ̀, kí inú wa kí ó sì máa dùn nínú rẹ̀. Òní ọjọ́ 18 oṣù kínní ọdún 2023 lórí ètò wa, ètò yín, Orísun Ojoojúmọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a tún wá láti wá gbọ́ ọ̀rọ̀ rẹ. Olúwa, fi ọ̀rọ̀ rẹ yé wa, sì fi yè wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àkòrí tí à ń wò lówùrọ̀ yìí, ó ní Jésù Olúwa ohun gbogbo. Jésù Olúwa ohun gbogbo. Ibi kíkà, Matthew orí 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Lákòókò náà ni Jésù la àárín oko ọkà lọ ní ọjọ́ ìsinmi. Ebi sì ń pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí máa ya ìpẹ́ ọkà, wọ́n sì ń jẹ. Ṣùgbọ́n nígbà tí àwọn Farisí rí i, wọ́n wí fún un pé, wò ó, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń ṣe èyí tí kò yẹ láti ṣe ní ọjọ́ ìsinmi. Ó sì wí fún wọn pé, ẹ̀yin kò tí ì ka ohun tí Dáfídì ṣe nígbà tí ebi ń pa á àti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, bí ó ti wọ ilé Ọlọ́run lọ tí ó sì jẹ àkàrà ìfihàn, èyí tí kò tọ́ fún un láti jẹ àti fún àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, bí kò ṣe fún kìkì àwọn àlùfáà. Tàbí ẹ̀yin kò tí ì kà nínú òfin bí ó ti ṣe pé lọ́jọ́ ìsinmi àwọn àlùfáà tí ó wà ní tẹ́ḿpìlì ń ba ọjọ́ ìsinmi jẹ́, tí wọ́n sì wà ní àìjẹ̀bi? Ṣùgbọ́n mo wí fún yín pé ẹni tí ó ju tẹ́ḿpìlì lọ ń bẹ níhìn-ín. Ṣùgbọ́n ẹ̀yin ìbá mọ ohun tí èyí jẹ́: àánú li èmi ń fẹ́, kì í ṣe ẹbọ. Ẹ̀yin kì bá ti dá àwọn aláìlẹ́ṣẹ̀ lẹ́bi, nítorí ọmọ ènìyàn jẹ́ Olúwa ọjọ́ ìsinmi. Ará, Jésù Olúwa ohun gbogbo. Nínú ìfáàrà wa, gẹ́gẹ́ bí a ti kà á, àwọn ọmọ ẹ̀yìn Jésù ya ìpẹ́ ọkà jẹ ní ọjọ́ ìsinmi nítorí pé ebi ń pa wọ́n. Nígbà tí àwọn Farisí rí èyí, wọ́n wí fún Jésù pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń ṣe ohun tí kò yẹ ní ọjọ́ ìsinmi. Ẹ̀yin ọmọ Ọlọ́run, tí a bá kíyèsí ibi tí a kà yí dáadáa, a ó rí wípé àwọn ìran Júù, wọ́n jẹ́ ìran tí ó gbé òfin karí dáadáa. Wọ́n sì ka ọjọ́ ìsinmi kún. Kódà ọjọ́ ìsinmi ní ọ̀dọ̀ wọn, ó ní ojú iṣẹ́ tí èèyàn lè ṣe tí a ò ní kà ní ẹ̀ṣẹ̀ fún, ó sì lójú ibi ìrìn àjò tí èèyàn lè rìn pàápàá. Ṣùgbọ́n Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ níbi tí wọ́n ti ń lọ, a kà í pé wọ́n ya ìpẹ́ ọkà ní oko olóko. Àwọn Farisí wò ó pé kí ni àwọn lè sọ. Wọ́n wò wípé tí àwọn bá pè é ní olè, Jésù náà mọ òfin. A sọ fún wọn wípé, a ṣẹ́yìn mọ òfin ni? Torí òfin gbà wọ́n láàyè tí ènìyàn bá rìnrìn àjò tí ebi bá ń pa, kó rí tó bá rí ìpẹ́ ọkà ní oko, ó lè jẹ, ṣùgbọ́n kìkì ohun tí yóò jẹ nìkan òun ni kí ó mú. Ṣùgbọ́n dípò kí wọ́n mú àtàwọn ẹ̀yìn rẹ̀ ní olè, wọ́n sọ wípé wọ́n bà ọjọ́ ìsinmi jẹ́. Eléyìí tí ń ṣe òfin tí ó ní agbára gidigidi nínú òfin Mósè tí a kà fún ní Ẹ́kísódù orí 20. Ṣùgbọ́n Jésù pè wá ṣàkíyèsí ohun tí Dáfídì ṣe ní tẹ́ḿpìlì wípé ṣé ẹ̀yin kò tí ì ká ni? Dáfídì ṣe èyí tí ó burú jù eléyìí lọ. Ṣùgbọ́n ní ojú wọn, tí Dáfídì ò burú tó èyí tí Jésù ṣe, nítorí pé kí ni? Wọ́n ka Dáfídì náà sẹ́ni tó ní àmì òróró, torí pé a ti fi òróró yàn gẹ́gẹ́ bí ọba. Torí náà èyí tó ṣe ní tẹ́ḿpìlì, wọn ò wo bẹ̀ yẹn. Torí náà ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ rọ̀ wá wípé ká má jẹ́ kí òfin tàbí ìlànà kí ó borí ọkàn wa. Ẹ má ẹ̀ka kí òfin tàbí àṣà kan kó máa darí wa. Ọ̀pọ̀lọpọ̀ àṣà ló wà ní ìta lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àṣà ni a ti gbé kárí ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ẹ jẹ́ kí Ọlọ́run tí ń ṣe Ọlọ́run ọjọ́ ìsinmi kí ó máa darí ayé wa. Nígbà tí a bá dẹ̀ ń ṣe èyí, a ó rí i pé àṣà tàbí ìṣe kò ní máa darí ọkàn wa bí kò ṣe ẹ̀mí Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, rọ̀ wá lọ́wọ́ kí a fẹ́ ohun tí o fẹ́, kí a sì ṣe ohun tí o fẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.